Wọ́n ta mí lọ́fà ni o, ọfà kú dẹ̀ ni wọ́n fẹ́ pa mí dànù, wọ́n fẹ́ pa mí dànù. Ah, kí ni mo ṣe? Wọ́n ní inú iṣẹ́ yẹn ni pé ó dà pé èèyàn kan ti wà níbi iṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ibẹ̀ ni wọ́n ti bàbá yẹn sọ, kò ń ṣe pé mo wà pẹ̀lú ẹ̀ nínú ilé báyìí. Mo sì rántí, ó dà pé ibi yàrá méjì ni bàbá yẹn ń lò báyìí. So oníbì kan táwọn òṣà wà, oníbì kan tí lóńdó, ah, sáìdì sábù yẹn ló dàpọ̀ àti lọ ṣe iṣẹ́ yẹn tí máa ṣe rántí. So ní wọ́n ta mí lọ́wọ́ báyìí pé ó dàpọ̀ àwọn pé ìyá ní ta ni mo ń bá dùn nǹkan. Mo ní mi bá yàn dùn nǹkan, kò dẹ́ pé bẹ́ẹ̀ mo ń lé àwọn obìnrin olóbìnrin, ìyàwó ìyàwó kiri, pé ọfà eléyìí ọfà ikú ni o. Ọjọ́ tí ó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún mi tí yẹ pé mi ò lè gbàgbé láyé, tó yẹ pé yàtọ̀ sí fámìlì mi gan, àwọn ará àtèmi gan, mo conclude pé kí n fi iṣẹ́ tíátà yìí lẹ̀. Wọ́n ní èèyàn kan ti wà lórí iṣẹ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kò pè mí lọ́jọ́ yẹn ni. Àbúrò mi kan ló pè mí, wọ́n ń pè ní Playboy Abade Ondo, Don Richard, Nancy Shuaib, Jeff Crack, weakness mi ni. Ọjọ́ tí a travel ta dé Ondo, bóyá bíi something 7:30 to 8, ta wọnú hotel báyìí, ẹ̀yìn mi báyìí ní ó yá sọ pé kí n dìde. Ah, oníṣẹ́ òun ló máa sọ fún mi ní mo ní dìde bá mi lè dìde. Ó ṣàfà mí, mo dìde. Nígbà mo dìde kí n gbé ẹsẹ̀, ẹsẹ̀ ò lè lọ. Ah, ọwọ́ náà yé báyìí, within 30 minutes ọwọ́ àtẹsẹ̀ yìí bá lọ.
Ó paralyze.
Ọwọ́ àtẹsẹ̀ yìí méjèèjì ó bá lọ. So ọ̀dọ̀ mi tún wá yàtọ̀ sí kán ní ọwọ́ àtẹsẹ̀ ó paralyze, ẹ̀yìn náà wù. Tí wọ́n bá gbé mi dúró, bí wọ́n fà mí dúró báyìí, even ìgbà tí wọ́n fẹ́ gbé mi, tí mo fẹ́ wọrí ọ̀kadà, àwọn méjì ló gbé mi. Tí mo ṣé báyẹn máa gbé mi kiri ní iṣẹ́ ò ní mú fún. So ayé ayé kan ya méjì bẹ́ẹ̀. Ìgbà tó yá, àwọn kan ní à ọ̀gá, bóyá kan gbé padà lọ hotel àbí báwo, pé kò lè rọrùn báyìí. Bá ní ah, ibẹ̀ ni mo ti ń sunkún pé kí lè tó ṣẹlẹ̀ sí mi, kí lè tó ṣẹlẹ̀ sí mi. Wọ́n á ní n tó máa ṣẹlẹ̀ pé ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi, tó bá yẹ pé màá sanwó fọlọ́kadà yẹn kó máa gbé mi kiri, mo lè lọ ṣera mi léṣe sínú ilé ń bẹ, nítorí pé mo ti rò ó pin. N tá a ṣe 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 tá a fi parí day one nìyẹn. Ìgbà tó dalẹ̀, wọ́n gbé mi lọ́dọ̀ babaláwo, tójú wọn ò gbá mọ́, toró ń worst sí ni, bóyá bí hours, some hours, òun ni kíní yẹn kàn bí kíní yẹn kàn grade sí ni lára mi. Ṣebí mo ti ẹ̀ ń lè nàró dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ pé mo lè dúró kí n di nǹkan mú. Ìgbà tó yá, mi tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ọwọ́ eléyìí ó ti di ọjọ́, ẹsẹ̀ eléyìí ti lọ. Babaláwo yẹn náà máa ṣe tutù o. Mo rántí ọ̀rẹ́ mi tí ó ya aṣẹ́ yẹn pẹ̀lú èèyàn kan gbà yẹn, wọ́n pè ní ṣàìná burúkú. So ṣàìná, ó dà káwọn méjì náà ya aṣẹ́ yẹn gbà. Ṣàìná òun ni ó wá tẹ̀lé èèyàn kan pé àwọn máa gbé tutù o, àgbàlagbé òǹṣẹ́ ní táwọn máa fi sílẹ̀ o. So wọ́n ṣáà padà lọ gbé tutù yẹn. Nígbà tá a ṣe tán lóru yẹn náà ni bàbá yẹn ṣe wá ń sọ pé wọ́n ta mí lọ́fà ni o, ọfà kú dẹ̀ ni wọ́n fẹ́ pa mí dànù, wọ́n fẹ́ pa mí dànù. Pé ah, kí ni mo ṣe? Wọ́n ní inú iṣẹ́ yẹn ni pé ó dà pé èèyàn kan ti wà níbi iṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ibẹ̀ ni wọ́n ti bàbá yẹn sọ, kò ń ṣe pé mo wà pẹ̀lú ẹ̀ nínú ilé báyìí. Mo sì rántí, ó dà pé ibi yàrá méjì ni bàbá yẹn ń lò báyìí. So oníbì kan táwọn òṣà wà, oníbì kan tí lóńdó, ah, sáìdì sábù yẹn ló dàpọ̀ àti lọ ṣe iṣẹ́ yẹn tí máa ṣe rántí. So ní wọ́n ta mí lọ́wọ́ pé ó dàpọ̀ àwọn pé ìyá ní ta ni mo ń bá dùn nǹkan. Mo ní mi bá yàn dùn nǹkan, kò dẹ́ pé bẹ́ẹ̀ mo ń lé àwọn obìnrin olóbìnrin, ìyàwó ìyàwó kiri, pé ọfà eléyìí ọfà ikú ni o, ọfà kan pààyàn lẹ́nu mọ́ ni o. So wọ́n ṣáà lọ bá mi rúbọ yẹn. Ìgbà tó di ọjọ́ kejì, bàbá yẹn sọ fún wọn pé òun máa fún mi láwọn ẹ̀rọ kan. Mo rí pé àdì òun ló fi ṣe àwọn kinní yẹn, ó pọ̀. Mo kàn mú, mo mú bí omi ni pé kí n ṣáà tètè lálàáfíà, kí n lálàáfíà. A dẹ̀ fẹ́ lo 4 days, 4 days in Ondo, 2 days lẹ́kọ̀ọ́, 6 days níṣẹ́ yẹn.
Day two, bí day one ṣe rí, day two too worst o. Tọ́ bá ní kán gbé mi báyìí, dàbí ìgbà tẹ́yìn mi fẹ́ kán. Máa pariwo yé. Tọ́ bá fẹ́ gbé mi báyìí, ìgbà tẹ́yìn mi fẹ́ kán. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi kan tá ń pè ní Ṣọlá Omilábú, onítíátà lòun náà, ọ̀gá eléré ni. Gbogbo everything ló fi lò fún mi. Kíní yẹn dẹ̀ mú mi fún odidi one year tí mi ò lè jáde nílé. Àwọn èèyàn nípa Àgbàlagbì ti fi tíátà lẹ̀, Àgbàlagbì ti kó ní industry. Odidi one year mi ò lè jáde. Most ẹlòmíì gan wò pé ṣé ọ̀gbẹ́ni ṣí exist àbótí ẹ̀ ti kú ni. Odidi one year ní mi fi lè rìn. So ìyẹn ló wá gbé mi lọ, ìyẹn ló wá gbé mi lọ sí chọ́ọ̀chì wọn Ayọ̀ní ní Ègbè, ní Sẹ̀lẹ̀ Ègbè ló wà, láyọ̀ní yẹn wà. Ìyẹn ló gbé mi lọ chọ́ọ̀chì wọn. Ibẹ̀ náà ti ṣe ra padà fún mi. Láfítà àgbà yẹn báyìí, mi gbọ́rọ̀ ẹ̀ mọ́ anything tó ń jẹ́ ọ̀rọ̀ tó kìíní o, ọ̀rọ̀ kìíní kan ṣe. Láti ìgbà yẹn láyọ̀ ní tán ti ṣe ìràpadà yẹn fún mi ni mi ò gbọ́rọ̀ ẹ̀ mọ́. So àwọn ìpèníjà tó pọ̀ rẹpẹtẹ ta lè sọ. Láfítà àgbà yẹn náà, mo máa bímọ, mo máa ṣaláìsí tí ò jí lọ síra.
Lẹ́yìn ìgbà tẹ́ ṣe rà padà yìí tán.
Ó tó di pé mo ṣe ra padà. So mélòó mélòó òun la fẹ́ máa sọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé ní pé Ọlọ́run ti gbà ṣàkóso.
Bàbá, kí ni nǹkan tí àwọn èèyàn lè ṣe àbí ìgbésẹ̀ wo gan lèèyàn lè gbé tí ọfà yóò ní fi borí èèyàn in case wọ́n bá tiẹ̀ ta? Kí ni àwọn nǹkan, ṣé àwọn nǹkan kan wà tó pé èèyàn ń lò àbí ìgbésẹ̀ téèyàn lè gbé tó pé èèyàn fi máa wà lákọ tí ọfà yìí tí wọ́n bá ta kò ní báyàn?
Kò sẹ́ni tí mímí ayé ò lè mi pé èèyàn kan wà lórí ilẹ̀ tó ń mí tí nǹkan ò lè ṣe, irọ́ ni, atanra wa ni o. Ṣùgbọ́n mo ti sọ ṣáájú náà àwọn ọ̀rọ̀ tí mo sọ náà, mo ní àdúrà àti ìgbìyànjú ẹ̀dá ó ṣe kókó ní ìrìn àjò wa. Wọ́n máa lómi lọ́n mú bẹ̀, wọ́n náà máa bá wọn mú. Wọ́n lépo lọ́n ńlá, máa bá wọn la. Bọ́ níyọ̀ òun lọ́n fín, máa bá wọn fín. Dẹ̀ má fi àdúrà àti àwẹ̀ lẹ̀, nítorí pé gbogbo ẹjọ́ ń ṣiṣẹ́ fúnra wọn, gbogbo ẹjọ́ ń ṣiṣẹ́ fúnra wọn.
Bàbá, ṣùgbọ́n a ti rí àwọn kan tó sọ pé ó jẹ́ epo àbí bẹ́ẹ̀ ṣe sọ, bó jẹ́ iyọ̀ lọ́nà, bó jẹ́ epo lọ́nà, wọ́n ní àwọn jẹ́ ẹlẹ́sìn kan, ẹ̀sìn kan ò gbà wọ́n láàyè láti ṣe nǹkan bẹ́ẹ̀. Kí ni ká sọ sórí àwọn èèyàn bẹ́ẹ̀?
Ẹ ṣebí ẹ mọ̀ pé n tí ẹ̀sìn dálẹ̀ ní ìrìn àjò adúláwọ̀, pàápàá jùlọ ní Nàìjíríà wa tá a wà yìí, n tí ẹ̀sìn dálẹ̀ n tó ìyàwó kejì ló wà nílé mi. Ìyàwó àwọn èèyàn mọ ìyàwó mi àkọ́kọ́ yẹn, ọmọ sẹ́yìn ni wọ́n. Bàbá tó bí bàbá tó dáa ni bàbá orí adé, kò sẹ́ni tí ò mọ̀ ní Gàndò. Ọmọ yẹn náà dẹ̀ da, ìyá náà dẹ̀ da. Kọ́lọ́n fi ọ̀run kẹ́ ìyá ìyàwó mi yẹn lẹ́nu. Nígbà tí ìrìn àjò èmi àti ẹ bẹ̀rẹ̀, èmi jẹ́ Christian, Muslim ni àwọn. Bàbá ti kú, ṣùgbọ́n tó kù fún ní bàbá tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tẹ̀blíkì ni wọ́n. Wọ́n sọ fún mi báyìí ni pé mi ò lè fẹ́ o. Wọ́n ní tí n bá máa fẹ́ pé èmi á lọ wẹ ìwẹ̀ kan. So they want me to compromise my religion nítorí pé mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ fẹ́ yàwó. Wọ́n ní wọ́n máa ó lé nǹkan kan tó máa ṣe, wọ́n máa wẹ̀wẹ̀ kan fún mi, wọ́n máa ṣe kinní kan fún mi. So èmi mo fẹ́ fẹ́ yàwó, wọ́n máa tún fẹ́ jẹ́ kí n practice religion yẹn. Tá a bá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀, n ta mọ̀ ni pé ẹ̀sìn tọkọ bá ṣe, òun ìyàwó máa ń bá ṣe.
Bẹ́ẹ̀ni.
So ní à màá bá yín ṣẹ̀sìn, ó ti di dandan, ṣe bí ìyàwó mi tó máa ń ṣe lé wọn, mo gbọ́dọ̀ máa bá ṣe. Wọ́n ní irọ́ o. Wọ́n ní kémi fẹ̀sìn tèmi ṣe lẹ̀, ẹ̀sìn tán bí mi sínú ẹ̀ tó jẹ́ Christianity, kí n filẹ̀, kí n wá ṣe kí ni. Ibẹ̀ mo ti mi lè rántí ìwẹ̀ tó ń sọ pé kí n wẹ̀ báyìí, àjọ ń wora báyìí tó ń sọ fún mi ni. Èyí tó wà jọ mí lójú tó le jù ń bẹ̀, àṣé gbogbo ohun tí mò ń kó lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì tí ó ṣẹlẹ̀ sí mi tí wọ́n fi ta mí lọ́fà lẹ́ẹ̀mejì, tẹ́nìkankan lé ayé yìí tí ẹ̀ tí gbọ́ rí, ẹ máa gbọ́n lórí ìkànnì Ẹ máa gbọ́ lórí TV yìí tó fi di pé wọ́n ń gbé mi káàkiri. Ẹ máa gbọ́ lórí ìkànnì yìí, ẹ máa bá mi ká lọ. Ayé níkà o, nǹkan bẹ́ẹ̀. Orúkọ mi ni Comrade Adépọ̀jù Dáre Samuel. Àwọn èèyàn máa ń pè mí ní Àgbàlágbì. That is my nickname. Wọ́n bí mi sí ìlú Èkó ní Sùúrùlérè ní Ìkàtẹ́. Ọjọ́ tí ó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún mi tí yẹ pé mi ò lè gbàgbé láyé, tó yẹ pé yàtọ̀ sí family mi gan, àwọn ará àtèmi gan, mo conclude pé kí n fi iṣẹ́ tíátà yìí lẹ̀. Wọ́n ní èèyàn kan ti wà lórí iṣẹ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kàn pè mí lọ́jọ́ yẹn ni. Àbúrò mi kan ló pè mí, wọ́n ń pè ní Playboy, pé Àgbàlagbì, iṣẹ́ kan wà Oǹdó láti fẹ́ lọ ṣe o. Pé so in fact mi ò rí director tó lè gbarú iṣẹ́ bẹ́ẹ̀, a lè gbarú ìyẹn mọ́ ń sìn yìí o. But tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà yẹn, ní à ń lọ lọ́túnla o, níṣẹ́ tí mi ò tí rí script, torí bí iṣẹ́ ṣe rí ń gbà yẹn kò ń ṣèsìn mọ́. No matter peradventure tó lè happen, a sì jọ máa jókòó ká ṣe script conference, editing bá máa wà ń bẹ̀, a ṣe script editing náà. So ó bá ní ọ̀túnla la ń lọ o, pé so wọ́n ti gbé mọ́tò lẹ́tọ̀ máa fi gbé wa. Ọmọ tí ó ní iṣẹ́ yẹn gbà yẹn, first iṣẹ́ yẹn gbà yẹn ni wọ́n ń pè ní Monday Ògúnyínká, òun náà ti di director nsìn, ó kéré gan gbà yẹn. A bá lọ, a bá dé Ondo, Don Richard, Nancy Shuaib, Jeff, Crack, witness mi ni, torí iṣẹ́ yẹn a máa yà lẹ́kọ̀ọ́. Camp school kan wà ní Ondo tó ń fẹ́ lò, then ó dàpẹ́ ẹni tó sponsor iṣẹ́ yẹn, ibẹ̀ náà ló wà, so ó fẹ́ kàn shoot lára ẹ̀. So a ti pín pé a máa ya ìkan lọ́hùn, a máa ya àwọn Àìná Gold, Àmídé, Big Va, àwa yà àwọn lẹ́kọ̀ọ́ bí báyìí. Ọjọ́ tí a travel ta dé Ondo, bóyá bíi something 7:30 to 8, ta wọnú hotel báyìí, tó ń kálukú tó ń kí wa, torí àwọn artist náà tó wà ń bẹ̀ pé à ibẹ̀ náà lọ́n fi ṣe location base, pé à àwọn ará Èkó ti dé, gbogbo àwọn èèyàn tó ń dé tó ń pọ̀ rẹpẹtẹ. Wọ́n lọ fi yàrá, wọ́n ní ẹ má ti jẹ́ ká ẹ bá ń pe PM àti continuity, ẹ jẹ́ ká sáré ṣe nǹkan kan lórí script yìí, torí èmi gan ò sí nílé kó tó di pọ́n mú script wá, so mi ò lè ráyè digest àti ṣiṣẹ́ lórí script yẹn gbà yẹn. Bọ́ nítorí pé àbúrò mi ẹ̀ ṣàfẹ́ yẹ kí n ṣe pé èmi, so èmi gan ò mọ̀ pé bóyá nǹkan tiẹ̀ ti wà lórí iṣẹ́ yẹn tí wọ́n ní pé kò ní direct iṣẹ́ yẹn. Bí a ṣe dé location yẹn ní Ondo lọ́dún náà lọ́hùn, ó ti pẹ́ o. Gbogbo àwọn tó jẹ́ artist tó jẹ́ ará Ondo, gbogbo wọn wọ́n á kí wa, tó yẹ pọ́n ti ń retí wa, torí bọ́ọ̀sì la gbé látẹ̀kọ́ ìlọ. So wọ́n lọ fẹ́ lọ fi yàrá hàn mí, mo nínú kò nídìí, ẹ jẹ́ kí a sáré ṣe location and script schedule wa. Ẹ bá ń pe PM, ẹ pe continuity wa àti producer, gbogbo wa jókòó. So à ń ṣiṣẹ́ lórí àwọn schedule yẹn pé báwo lè máa báwo máa lọ. Kò pẹ́, ìgbà tó yá ta parí bí nǹkan, let me say like 11 to 11:30, 12 ò tí lù. Ẹ̀ẹ̀kan náà mo wá ní mo fẹ́ lọ tọ̀, so wọ́n á lọ fún mi room mi, wọ́n á wo room yẹn, mo dẹ̀ tọ̀. Bí màá bọ́ síta padà, torí mo fún PM àti continuity, mo fún wọn lọ́sẹ̀ kan pé kán máa ṣe. So nígbà tí màá padà débẹ̀ níta hotel yẹn, wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Ibi tí mo jókòó sí báyìí, kí n dìde báyìí, mi bá lè dìde mọ́. Kí n dìde báyìí, mi bá lè dìde mọ́. Suddenly báyìí, mo kọ̀ rí pé kíní kan sán mi látẹ̀yìn níbi spinal cord. Ó sán mi, wọ́n á ṣe bá bí mo ṣe náà rí. Ah, pé kí ló ṣẹlẹ̀? Àbí màá ní ìbólẹ̀ ti lè rí kíní jẹ̀díjẹ̀dí ọgbẹ́ agbójẹ̀dí bí báyìí àbí nǹkan kan. Ah, àwọn ní àgbàlagbé bọ́lá wọn very lóru. Ìkan ṣáà Bí wọ́n lọ gbọ́kadà táwọn bá dé kinní, torí mo ní bí mo yín ṣe báyìí, ó ń ro mí. Èmi ò mọ̀ pé nǹkan ti wà, ó ti wọ̀ mí lára. Wọ́n ṣàbá mi ra àgbo, mo mú. Ìgbà tí mo dìde báyìí, èmi gan mọ̀ pé torí mo fi tipátipá mo fi dìde. Ah, kí ló ṣe? Aṣáà wọnú ilé, gbogbo á lọ sùn. Nígbà tó máa di àárọ̀ tán, wá jí mi báyìí. Kó tó di pọ́n jí mi, during midnight ní n tó ń ṣe mí yìí ló ti wọ ìyà ìjàkadì pẹ̀lú mi. Láti bíi 3 tí mo ti jí báyìí, mi ò lè sùn mọ́ títí di bíi 7 kan tó wá kanlẹ̀kùn. Nígbà tí pa wá kanlẹ̀kùn, "Director, báwo ni nǹkan kan?" Mo ní, "Ẹ wò mi mọ tó ń ṣe mí o." Àwọn ní, "Kí ló ṣẹlẹ̀?" N tó mo ló ṣe mí lánàá yẹn náà ni o. Ẹ̀yìn mi báyìí mi ó yá sọ pé kí n dìde. Ah, oníṣẹ́ òun ló máa sọ fún mi ní. Mo ní dìde bá mi lè dìde. Ó ṣàfà mí, mo dìde. Nígbà mo dìde kí n gbé ẹsẹ̀, ẹsẹ̀ ò lè lọ. Ah, ọwọ́ náà yé báyìí. Within 30 minutes, ọwọ́ àtẹsẹ̀ yìí bá lọ.
Ó paralyze.
Ọwọ́ àtẹsẹ̀ yìí méjèèjì ó bá lọ. So ọ̀dọ̀ mi tún wá yàtọ̀ sí kán ní ọwọ́ àtẹsẹ̀ ó paralyze, ẹ̀yìn náà wù. So bọ́n ní jókòó nìyẹn. Wọ́n bá lọ pe producer wa, wọ́n bá ṣàlàyé fún producer nǹkan ṣe director o. By that time, gbogbo àwọn star actors wa tí àwọn náà ti ń dé Ondo, wọ́n ní Don Richard ti dé, wọ́n ní Crack ti dé, wọ́n ń sọ gbogbo ẹ̀ fún mi ìlẹ̀ kúrò ní room. Ah, mo ní kí lè báyìí, mi ì tí mọ̀ lọ́rùn. Mo ṣe ń wò wíwá, wọ́n lọ bá mi ra ilé wa, wọ́n lọ bá mi ra ilé wa, mo lo gbogbo ẹ̀. Gbogbo ohun tá à ń sọ yìí tó máa di bíi 2 to 3 hours, ọwọ́ àtẹsẹ̀ yìí lọ ni tẹ́pẹ́ mi ò lè dìde. Gbogbo wọn wá ń wò mí nu yàrá ni. A ní kí n dìde, mi ò lè dìde. Ibi tó wá worst sí ni pé ẹ̀yìn tí mo ló wù kí ni pé mi ì lè jókòó báyìí. Ìjókòó mo jókòó báyìí, mi ì lè jókòó. Is either kí n lie down ló lè fi ràn mí lọ́rùn, bí a máa sùn sílẹ̀ ńlẹ̀. Is either kí n lie down or kí n mọ̀ pé mo fẹ́ dúró, kí n dúró, kí n máa bẹ́ẹ̀ mo rọ̀ mọ́ gini àbí mo rọ̀ mọ́ nǹkan, a máa ro mí náà bẹ́ẹ̀. So mi ì gbádùn ẹsẹ̀, mi ì gbádùn ọwọ́, ẹ̀yìn náà. Ah, láì l'accident, àwọn àníbáwọn náà ìfẹ́ ṣiṣẹ́ báyìí pé director ló ti ní bóyá títí ẹ tí kọ́lọ́mọ yẹn kí téèyàn bá yàn báyìí. Mi ò gbọ́ rí kéèyàn nírú challenges yẹn lórí set báyìí. Ara director lè máa yà kó tó di bẹ́ẹ̀, wọ́n á lókè, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, ọ̀rọ̀ tó máa parí iṣẹ́. Even bí adúrú iṣẹ́ èèyàn ṣiṣẹ́ lọ, challenges máa ń wá ń gbà mí, malaria máa ń wá ń gbà mí tó máa wò kó báyìí báyìí jẹ́ èmi àìtí ìbẹ̀rẹ̀ iṣẹ́. So nígbà tí àwọn yẹn wá wò pé kí la fẹ́ ṣe báyìí, kò sí director, èmi gan ma assistant wa. Wọ́n wá ń pe ọmọ kan ní Wàsíù Olúayé. Òun náà ti ń direct díẹ̀díẹ̀, continuity ni. Àbúrò Wàsíù Adéyanjú ni. Director ni Wàsíù Adéyanjú, gbogbo àwọn èèyàn ló mọ̀. So Wàsíù Olúayé yẹn, ó ti dolóògbé lọ́jọ́ tòní báyìí. Òun náà wà pẹ̀lú mi. Mo dẹ̀ mọ̀ pé ó ń ṣe continuity, mo á ní kọ́ lọ́ọ́ bá ń pè wá bọ̀. Tó bá worst tán, director ni Don Richard, crime dẹ̀ ni a fẹ́ yà. So Don máa kill story yẹn, ó máa kill directing yẹn fún wọn. So kò sí, ọkàn mi ti balẹ̀ pé tó bá worst, máa padà sọ fún Don pé bóyá olùmọ̀ máa direct iṣẹ́ yìí lọ tí mi ò tí ì direct sí nǹkan. Wàsíù ni mo wá pè. Wàsíù onísà ṣé o lè handle iṣẹ́ yìí? Ah, ọlọ́gàá, ẹ ṣáà mọ̀ pé òun náà ti ń ṣe assistant díẹ̀ díẹ̀. Ó yá, mo fún ní gbogbo àwọn beat, everything tó fẹ́ fi ṣiṣẹ́. Wọ́n ṣiṣẹ́ lọ. Mo kàn ń pè wọ́n ni, wọ́n lọ ti ya bí two three scene. Ah, mo ń sunkún bí tí mo wà ní pé ṣé ibi táyé mi máa tán sílé ilé báyìí? Èmi ò fèsì ìpèníjà báyìí rí ẹ́, kọ́wọ́ àtẹsẹ̀ àtẹ̀yìn ó lọ. Màá ń wò pé òkè ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ ni, n tó bá máa kú ṣe mí kí n kú mọ̀.
Mo pe PM, ẹ wá gbé mi, ibi tẹ́ bá ti ń lọ, ẹ máa gbé mi lọ, kó má yẹ pé màá kọ́ lọ ṣera mi léṣe sínú bí báyìí, torí mo kàn ń sunkún ni. Èmi tí mo lọ́wọ́, tí mo lẹ́sẹ̀, tí mo ní gbogbo ẹ̀, kó tó di pé mo kú lẹ́kọ̀ọ́, mo á dé Oǹdó, wọ́n ṣáà ń gbé mi, ọ̀ kò lè rọrùn fún wọn. So tí má jókòó síbi kan, concept sin kankan tí ọmọ yẹn bá ti wá bá mi, màmá ṣàlàyé fún pé okay, ṣé bóyá ń yà, bóyá ń yà nìyẹn, ok, eléyìí sí, jẹ́ kó lọ báyìí, jẹ́ kó lọ báyìí, á bá mi á lọ, wọ́n máa tún kó ń bẹ̀, wọ́n tún máa gbé mi lọ ni. Wọ́n ṣe bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta wọ́n fi yà wọ́n sí nǹkan kò, torí èmi ò lè dúró. Tí wọ́n bá gbé mi dúró, bí wọ́n fà mí dúró báyìí, even ìgbà tí wọ́n fẹ́ gbé mi, tí mo fẹ́ wọrí ọ̀kadà, àwọn méjì ló gbé mi. Tí mo ṣé báyẹn máa gbé mi kiri ní iṣẹ́ ò ní mú fún. So ayé ayé kan ya méjì bẹ́ẹ̀. Ìgbà tó yá, àwọn kan ní à ọ̀gá, bóyá kan gbé yín padà lọ hòtẹ́ẹ̀lì àbí báwo, pé kò lè rọrùn báyìí. Bá ní ah, ibẹ̀ ni mo ti ń sunkún pé kí lélẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, kí lélẹ̀ tó ṣẹlẹ̀ sí mi. Wọ́n á ní n tó máa ṣẹlẹ̀ pé ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi, tó bá yẹ pé màá sanwó fọlọ́kadà yẹn kó máa gbé mi kiri, mo lè lọ ṣera mi léṣe sínú ilé ń bẹ, nítorí pé mo ti rò ó pin. N tá a ṣe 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 tá a fi parí day one nìyẹn. Ìgbà tó dalẹ̀, wọ́n gbé mi lọ́dọ̀ babaláwo, tójú wọn ò gbá mọ́, toró ń worst sí ni, bóyá bíi hours, some hours, òun ni kíní yẹn kàn bí kíní yẹn kàn grade sí ni lára mi. Ṣebí mo ti ẹ̀ ń lè nàró dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ pé mo lè dúró kí n di nǹkan mú. Ìgbà tó yá, mi tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ọwọ́ eléyìí ó ti di ọjọ́, ẹsẹ̀ eléyìí ti lọ. Babaláwo yẹn náà máa ṣe tutù o. Mo rántí ọ̀rẹ́ mi tí ó ya aṣẹ́ yẹn pẹ̀lú èèyàn kan gbà yẹn, wọ́n pè ní ṣàìná burúkú. So ṣàìná, ó dà káwọn méjì náà ya aṣẹ́ yẹn gbà yẹn. Ṣàìná òun ni ó wá tẹ̀lé èèyàn kan pé àwọn máa gbé tutù o, àgbàlagbé òǹṣẹ́ ní táwọn máa fi sílẹ̀ o. So wọ́n ṣáà padà lọ gbé tutù yẹn. Nígbà tá a ṣe tán lóru yẹn náà ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé wọ́n ta mí lọ́fà ni o, ọfà kú dẹ̀ ni wọ́n fẹ́ pa mí dànù ni. Pé ah, kí ni mo ṣe? Wọ́n ní inú iṣẹ́ yẹn ni, pé ó dà pé èèyàn kan ti wà níbi iṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ibẹ̀ ni wọ́n ti, bàbá yẹn ń sọ, kò ń ṣe pé mo wà pẹ̀lú ẹ̀ nínú ilé báyìí. Mo sì rántí, ó dà pé ibi yàrá méjì ni bàbá yẹn ń lò báyìí. So oníbì kan táwọn òòṣà wà, oníbì kan tí lóńdó, ah, sáìdì sábù yẹn ló dàpọ̀ àti lọ ṣe iṣẹ́ yẹn tí má ṣe rántí. So ní wọ́n ta mí lọ́fà pé ó dàpọ̀ àwọn pé ìyá ní ta ni mo ń bá dùn nǹkan. Mo ní mi ìbáyọ̀ dùn nǹkan, kò dẹ̀ pé bẹ́ẹ̀ mo ń lé àwọn obìnrin olóbìnrin, ìyàwó ìyàwó kiri, pé ọfà eléyìí ọfà ikú ni o, ọfà kan pààyàn lẹ́nu mọ́ ni o. So wọ́n ṣáà lọ bá mi rúbọ yẹn. Ìgbà tó di ọjọ́ kejì, bàbá yẹn sọ fún wọn pé òun máa fún mi láwọn ẹ̀rọ kan. Mo rí pé àdì òun ló fi ṣe àwọn kinní yẹn, ó pọ̀. Mo kàn mú, mo mú bí omi ni pé kí n ṣáà tètè lálàáfíà, kí n lálàáfíà. A dẹ̀ fẹ́ lo 4 days, 4 days in Ondo, 2 days lẹ́kọ̀ọ́, 6 days níṣẹ́ yẹn. Day two, bí day one ṣe rí, day two tún worst o. Tọ́ bá ní kan gbé mi báyìí, á dàbí ìgbà tẹ́yìn mi fẹ́ kán. Màá pariwo yéé. Tọ́ bá fẹ́ gbé mi báyìí, bí ìgbà tẹ́yìn mi fẹ́ kán. Wọ́n máa kú ní kan fi mí lẹ̀ kí n kú máa lo tán mú yẹn. Wọ́n á tún mú nǹkan wá, but inú mi dùn pé wọn ò fi mí lẹ̀. Ó bóyá kíní yẹn lè máa jẹ́ pé bóyá kí n máa ronú. So wọ́n fi èèyàn kan tì mí tó ń dúró tì mí. Ìgbà tó di day three, wọ́n ní pé bóyá kan kú dá mi padà sékòó. Mo ní irọ́. Ìgbà tó di day four, mo dìde padà.
Ẹ dìde padà.
Wàláì, mo dìde, nítorí pé bàbá yẹn ní n tó ń fẹ́ ṣe yìí, ó máa heal mi, but mo mú nídìí àti ṣera padà. Bàbá yẹn sọ, but ṣá lówó, wọ́n máa pẹran pa gbogbo everything ṣá ní èlò gan ló fẹ́ fún mi ńgbà yẹn, gbogbo nǹkan tí, but àwọn lè ṣe tuntun tán ṣe àti àwọn nǹkan tí wọ́n lágbára àti ṣe fún mi àti ìtẹ́mi náà lágbára la fi ṣe gbogbo àwọn ẹ̀rọ, everything, gbogbo tán lò fún mi tó jẹ́ àwọn nǹkan fà tán tún ṣe fún mi ńbẹ̀. Kíní ẹ fẹ́ tó rágólísì bíi mẹ́rin sí márùn Tí mo máa mele, màá tún mele, màá mo kọ́. Mo wá ń rí i pé láti day one yẹn, mo ń jẹun o, mo ti ń lè táwọn yẹn bá ti ń da àgbàlagbì ti ń gbẹ o. Àǹfààní day three náà ni kò máa dá mi padà. Mo á ní irọ́ pé àjọ máa lọ ni. Ìgbà tó di day four, mo dìde, mo dìde, mo direct gbogbo iṣẹ́ yẹn tán. But bí mo lè rìn díẹ̀, tó bá gbé màmá ta múrege báyìí ni wọ́n kọ́ máa wọ́n á ti rí pé ó tún ti yàtọ̀ pé mo lè ṣe. So mo dẹ̀ wà physical fit láti lè báyọ̀ sọ̀rọ̀, láti lè interpret many things. So wọ́n fi mí lẹ̀, mo gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ because that story is not just story, it's a crime story. Then kò ń ṣe gbogbo director or directors ló lè direct a crime. So that is why tó wọ́n yẹ pé particularly wọ́n fi pè mí pé, "Ah, Àgbàlá, ẹ jẹ́ ká pè." So ìgbà tó di day five, à ń bọ̀ lẹ́kọ̀ọ́. Bí mo yẹ dẹ́kọ̀ọ́ ní day five, kí ni tún mú mi again.
Ẹ tún ṣe dẹ́kọ̀.
Ọwọ́ kan tún lọ, ẹsẹ̀ kan tún lọ, but yàrá pé mo ti délé. So ìyàtọ̀ wà, màá rí care àti welfare yẹn á jẹ́ 100%. Mo á ní ọmọ ìyá mi kan tó jẹ́ cousin mi, bí àbúrò mi ni, wọ́n mọ̀ gan ní Gando, ọmọ ńlá, Trado Medical Center ni. Ìgbà EndSARS ni ó ṣe bí ọ̀rọ̀, torí pé activist lòun náà, àwọn ló gbé Oòduà Nation dání, wọ́n ní wọ́n yìnbọn fún nígbà EndSARS ní 2020. Ọmọ ńlá yìí tó jẹ́ cousin mi yìí, òun ló wá take kíní up, òun ló take it up. Ó wá ṣe àwọn many iṣẹ́ fún mi tó pọ̀ rẹpẹtẹ. Mi ì lè gbàgbé ọ̀gá mi kan náà, ọ̀gá Òkìkí. Àwọn náà dúró nítorí pé wọ́n ijó ní tíátà tó, àwọn náà máa ń dáyàn lóhùn. Gbogbo wọn, wọ́n gbárùkù tì mí, wọ́n fún mi many things tẹ́ pé mo lò. A dẹ̀ ń lọ, a kàn fẹ́ sinmi bíi 2-3 days ni, a ṣe ń padà lọ ṣe iṣẹ́ 2 days nílé Àìná Gold láti lè ya completion iṣẹ́ yẹn. Àwọn mẹ́rin tó kù, Àìná Gold, Big Va àti Mide pẹ̀lú ó dà pé Prince Adéyẹmọ, wọ́n dolóògbé lọ́jọ́ tòní. So a sì fẹ́ yàtọ̀ pé akọni pé ká sinmi one day sí 2 days kó tó di pé a tún lọ sílé Àìná Gold. Ẹ má jẹ́ ntàn yín, wọ́n gbé mi lọ lé Àìná Gold ní o. Ṣé mi tára mi ti yá ní day four tó ń gbé mi wá sí kò tó tún bẹ̀rẹ̀, wọ́n gbé mi lọ lé Àìná Gold ní o. Ọdún náà lọ́hùn ni mo mọ tó ń jáde mẹ́nu. Àdìmẹ́nu Àìná Gold wá sọ fún mi pé, ah, nígbà tí director wa ń jókòó tó ń direct wa, báwo la fẹ́ ṣe, mi ò ní, mi ì lè dìde. So tí má kàn tí n bá ní strength, bí wọ́n gbé mi dìde, tí mo ti fún wọn ní blockings, cameraman eléyìí, ọmọ yẹn tó assist mi lóńdó yẹn náà, ó tún wà pẹ̀lú mi bẹ́ẹ̀ náà. So that is why ẹ pé kò sí wàhálà lórí ìta lọ, torí gbogbo iṣẹ́ yẹn pátápátá inú ilé àti ìta ni. Àti ẹ̀mọ́rántí pẹ̀lú Nancy Shuaib, torí Nancy Shuaib ló ṣe ìyàwó Àìná Gold. So by the time tí a parí ẹ̀, wọ́n wá gbé mi lọ sílé mọ́, wọ́n gbé mi lọ ọ̀dọ̀ cousin mi tí mo sọ yẹn pé ó ní Trado Medical Center, ibẹ̀ lọ́n gbé mi lọ. Mo lò tó 2 weeks kí n tó mọ̀ pé, torí ìgbà tí mo dọ́dọ̀ ẹ̀, kí ní ọfà tán ta mí, ẹ̀ṣẹ̀ wa ń jẹyọ padà. Mo wá ń lean lórí, mo wá ń lean tí mo ń lean lórí sick bed. But tó bá yẹ pé ìta ni, owó téèyàn máa ná millions ni, millions ni. But nítorí pé ó jẹ́ family mi, òun dẹ̀ wọ́n pa àgbàlagbì, nǹkan gbọ́dọ̀ ṣe é, àgbọ́dọ̀ lose ẹ. Òun náà mélòó là ń ná? Òun ló ń gbé gbogbo ẹ̀ jù, ọmọ ńlá ló ń gbé gbogbo ẹ̀ jù. Tó bá ti ṣe léyìí, wọ́n á tún lọ ṣe léyìí, wọ́n á tún ṣe àwọn ló ẹ̀ṣẹ̀, wọ́n á ṣèràpadà yẹn tó tẹ̀jẹ̀ sílẹ̀. By the time tí kinní yẹn máa jáde báyìí, kinní ọ̀fà yẹn, torí nǹkan sọ fún mi, ó ló máa ní kí n máa wo máa jáde. Ó ti ń pé bíi close to one month tí mo wà lọ́sítà, ọwọ́ mi báyìí ló ti jáde lọ́dún náà lọ́hùn.
Ọwọ́ yín?
Ẹ̀, ó ní kí n máa wo, mo kàn rí pé ibi báyìí ń lé, ó ń lé.
Wọ́n á fi hàn pé ọwọ́ mi máa ń lè. Ó ní kí n má worry. Ìgbà tó máa fi di bí àbí second day báyìí, ó ní òun ló sọ fún mi, ó ní kí ní ọ̀fà yẹn lélẹ̀, ó ní kí n má, ó ní kí n filẹ̀ o. Ìgbà tó di third day, ó wá jáde tó ti rẹ, ó wá lo nǹkan fún mi. Nígbà tó lo nǹkan fún mi, ó ní kí n má wò, òun fún rẹ̀ ló máa fà, tó bá ti débi kan máa ta kíní yẹn jáde lọ́wọ́ báyìí. A rí kíní yẹn báyìí, wọ́n kó jáde lọ́wọ́ mi báyìí. Ntójú mi rí lọ́dún náà lọ́hùn. Èyí tí mo tún lè sọ nínú ìrìn àjò yìí, ọ̀rọ̀ tí mo sọ yìí, bíi around, mo ń sọ bí around 2007, 6 ní gbogbo eléyìí tí mo ń sọ yìí o. So by the time tó máa di 2019, ìmí tún ṣe mí ní 20, another one again. Wọ́n wá ṣàlàyé fún mi pé yín tó ti ṣe mí yẹn, pé ó níye years tó bá ti jẹ́ àwọn ọ̀fà nǹkan bá yẹn. Lọ́n ṣàlàyé fún mi pé ó tún máa padà tún sọ mí again. Àtọwọ́ àtẹsẹ̀. I could remember then, mo ṣe wedding lọ́dún náà lọ́hùn, that is 2019. Ìgbà tó di bóyá mo ṣe wedding ní May, ìgbà tó di June, kí ni ìtúbẹ̀rẹ̀ again, wọ́n tún ń gbé mi kiri. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi kan tá ń pè ní Ṣọlá Omilábù, onítíátà lòun náà, ọ̀gá eléré ni. Gbogbo everything ló fi lò fún mi. Kíní yẹn dẹ̀ mú mi fún odidi one year tí mi ò lè jáde nílé. Àwọn èèyàn nípa Àgbàlagbì ti fi tíátà lẹ̀, Àgbàlagbì ti kúrò ní industry. Odidi one year mi ò lè jáde. Most ẹlòmíì gan wò pé ṣé ọ̀gbẹ́ni ṣì exist àbótí ẹ̀ ti kú ni. Odidi one year ní mi fi lè rìn. So ìyẹn ló wá gbé mi lọ, ìyẹn ló wá gbé mi lọ sí chọ́ọ̀chì wọn, Ayọ̀ní ní Ègbè, ní Sẹ̀lẹ̀ Ègbè ló wà, láyọ̀ní yẹn wà. Ìyẹn ló gbé mi lọ chọ́ọ̀chì wọn. Ibẹ̀ náà ti ṣe ìràpadà fún mi. Láfítà àgbà yẹn báyìí, mi ì gbọ́rọ̀ ẹ̀ mọ́ anything tó ń jẹ́ ọ̀rọ̀ stroke ni o, ọ̀rọ̀ kinní kan ṣe. Láti ìgbà yẹn láyọ̀ ni tán ti ṣe ìràpadà yẹn fún mi ni mi ò gbọ́rọ̀ ẹ̀ mọ́. So àwọn ìpèníjà tó pọ̀ rẹpẹtẹ ta lè sọ inú iṣẹ́ ló ń sọ fún wa pé ó ti jáde níṣẹ́ tá a yàn láyọ̀ tá a fẹ́ máa ṣe. Ibẹ̀ náà ti sọ pé ta la ń bá dùn nǹkan. So oríṣiríṣi ìrírí. Láfítà àgbà yẹn náà, mo máa bímọ, mo máa ṣaláìsí tí ò jìnnà síra.
Lẹ́yìn ìgbà tẹ́ ṣe ìràpadà yìí tán.
Kó tó di pé mo ṣe ra padà. So mélòó mélòó òun la fẹ́ máa sọ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé ní pé Ọlọ́run ti gbàṣàkóso. Àwọn èèyàn míì wọ́n mọ̀ mí gẹ́gẹ́ bí akọ̀tàn, olùdarí sinimá. Bákan náà, oníròyìn ni mí o. I'm a crime reporter. Ọ̀gá mi tí wọ́n kọ́ mi ní broadcasting, òun ni Ààrẹ Ọba Adéyẹmí, ọba èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Nítorí pé ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ òun ni gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n sí, bọ̀ nídàkejì wọ́n ń bájọba ṣiṣẹ́ nípa oníròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ fún ìwà ìbàjẹ́ láwùjọ. So that is why I'm a crime reporter. Yàtọ̀ sí pé bóyá àwọn èèyàn mọ̀ mí sí pé bóyá ìbí àwọn àgbàlagbè pé eléré ni, onítàgé ni, olùdarí sinimá ni. So mo tún jẹ́ crime reporter náà.
Ẹ ṣeun gan bàbá. Ẹ ti ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àwọn ìlàkọjá tí ẹ ti là kọjá nínú iṣẹ́ tí ẹ yàn láàyò yìí, bàbá. Ṣùgbọ́n ó ní nǹkan kan tẹ́ sọ níbẹ̀ tó jẹ́ kó ṣe mí ní kàyéfì. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé a ti ń gbọ́n pé wọ́n ń ta ọfà, wọ́n ń tọfà, wọ́n ń tọfà. Ó wọ́pọ̀ láàrin àwọn èèyàn tẹ́ pé wọ́n ṣe iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí. Wọ́n ti wá sọ ọfà yìí di bíi pure water tí wọ́n ń jù síra wọn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó kù díẹ̀ káàtó. Bàbá, lẹ́nu ijọ́ mẹ́ta yìí, a tún rí pé èèyàn tó yẹ pé ó tún jẹ́ Gbajúmọ̀ èèyàn nínú eléré orí ìtàgé tí ẹni náà ń jẹ́ Òkè Ìmẹ̀sí. Báwọn náà ṣe sọ nìyẹn nínú interview tí wọ́n ṣe, tí wọ́n fi gbé tò ní pé, ah, ọfà ńlá ló bà wọ́n. Bàbá, kíní yìí ti wọ́pọ̀ jù. Kí ni nǹkan tí àwọn ènìyàn rí gangan gangan tó fi jẹ́ pé kò sí bẹ́ẹ̀ tí ẹ fẹ́ kẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ohun tí wọ́n lè pè yín tẹ́ lè jọ sọ ní tùbínùbí nípa ó dẹ̀ yọ̀ǹda iṣẹ́ yìí fún mi. Kí ló dé tó yẹ pé ọfà yìí tó yẹ pé kéèyàn gbélé, kéèyàn kú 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 kú, òun ni wọ́n sọ síra wọn? Bàbá, lẹ́yìn ìgbà tí ọfà yìí tí wọ́n ju ọfà yìí báyìí, ǹjẹ́ ṣé ẹ lórí ọ̀fẹ́ láti mọ onítọ̀hún tí ó ń ṣiṣẹ́ ibi ní ìgbà?
Ah, tí n bá ní mi lórí ọ̀fẹ́, nítorí pé àwọn èèyàn wa ṣáájú náà ṣe rí, ẹni tó bá ti lógo, ó máa lógun. Àtògùn àtògo la gbé wálé ayé. Wọ́n ní ó sàn káyé máa dàyàn láàmú ju káyé pààyàn tì lọ. Ẹni tán bá pa tì ni ò sí ní limelight existence mọ́. So mo rí pé ibi tí irú ẹ̀ ti máa ń ṣẹlẹ̀ jù, òun ni tí competition bá ń wáyé, bóyá láàrin ẹgbẹ́, ó lè má jẹ́ ẹgbẹ́ ti iṣẹ́ tíátà táwa ń ṣe yìí nìkan. Èèyàn ń lógun láti ṣe, kò sẹ́ni èèyàn ilẹ̀ adúláwọ̀ la wà, kò sẹ́ni bọ́dì tó máa lóhùn ológun. Ogun lé orogún, ogun àjọgbé, orogún òwò, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ó pọ̀ rẹpẹtẹ. Ilẹ̀ adúláwọ̀ tá a wà, kò sí ní tá a lè sọ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ èèyàn dúdú, ó ti mọ̀ pé ọ̀gá mi tiẹ̀ kan máa ń sọ pé, ah, Áfíríkà, Áfíríkà. Tọ́gá mi yẹn bá fẹ́ túmọ̀ ní àfi ìkà. Mo ní kí ló jẹ́ bẹ́ẹ̀? Pé inú wa dúdú, ọpọlọ wa dúdú, ìrònú wa náà dúdú, báyìí máa ń ronú pé àfi ìkà, àfi ìkà, pé èrò búburú. Èmi mọ̀ pé ọ̀gá, kí ló tẹ́ máa ń sọ pé àfi ìkà, àfi ìkà, pé ṣe bá Áfíríkà nípa ẹ àfi ìkà? Bọ́gá yẹn ṣe túmọ̀ ẹ̀ tiẹ̀ sí nìyẹn. So anybody tó bá ti jáde ní black race, ó ti di dandan kó face àwọn challenges tá à ń sọ yìí. Bọ́n tó máa ń fà jù, òun ni tí competition bá ti ń wà lẹ́nìtìn. Ó lè má jẹ́ òun kan ló ṣe fẹ́ pàwọn agbọ̀rọ̀ dùn. Yes, àìmọye ẹlòmíì wà tó yẹ pé wọn kì í sọ̀rọ̀ oore létí ẹ̀, ẹlòmíì etí ẹ̀ ò kì í gbọ́re. Ẹ bá ti sọ, ìṣẹ̀dá ẹ̀ máa ń takore ni, ẹ̀dẹ̀ ti lọ sọ létí ẹ̀. Kò sí ní kí nǹkan máa ṣẹlẹ̀ síyàn. Wọ́n ní, à, ẹ ti ẹ̀ gbọ́ bọ̀bọ̀ Akin yẹn, wọ́n máa tún ẹ̀ṣẹ̀ ra kínní, wọ́n tẹ̀sẹ̀ tún fún ní àwọ́dù kan ń sìn báyìí. Etí ẹni tó ti lọ sọ àmàmì tó wà lára ẹ̀ tẹ́ pé máa takò rìn àjò. So ǹgbà míì méjì ni, but àwọn èèyàn wà tó pọ̀ rẹpẹtẹ tẹ́ pé àwọn èèyàn gan náà wọ́n máa tún máa ń lọ fẹjọ́ wọn sùn àwọn bàbá wọn nígbẹ̀jọ́ pé ẹjọ́ ẹni yìí ló ń disturb mi o, ntẹ bá ní lágbára, ẹ bá ń ṣe kíni, ẹ bá ń sa sí. Àwọn èèyàn máa ń ṣe dáadáa. Tá a bá sọ pé wọn kì í ṣe, à ń parọ́ ni. Wọ́n ń ṣe dáadáa yàtọ̀ sí iṣẹ́ wa yìí gan, yàtọ̀ sí iṣẹ́ wa yìí, yàtọ̀ sí pé iṣẹ́ tíátà yìí gan, wọ́n ń ṣe dáadáa. Ìmí dẹ̀ wà tó yẹ pé ibi tí wọ́n bá ti lọ rojọ́ èèyàn, ibẹ̀ ni wọ́n á ti ṣe kíni, wọ́n á ti múyàn lórí pé ẹ́ẹ̀, má worry, má worry. So Ọlọ́run nìkan, àdúrà àti gbìyànjú ẹ̀dá, òun ló lè kó yan lórí ẹ̀, òun ló lè kó wa yọ lórí ẹ̀.
Ẹ ṣeun gan, bàbá. Ẹni lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ẹnu ẹ̀ tún bímọ tó kú.
Bẹ́ẹ̀ni.
Bàbá, báwo ni ẹ náà tún ṣe ṣẹlẹ̀?
Ẹ ṣe mọ̀ pé tí náà bá tán láṣọ ní Yorùbá wí, ẹ̀jẹ̀ ò lè tán lè kan náà. Ẹ wo years tí mo sọ pé mo ti ń bá kíní ọ̀fà yìí, mo ti ń bá jà bọ̀, years tí mo ti ń bá jà bọ̀. So kò ń ṣe nǹkan tó yẹ pé easy, kò ń ṣe nǹkan tó yẹ pé easy. So no matter, even àwọn onímọ̀ wọ́n ṣàlàyé tó jẹ́ pé ìmọ̀ ti science pé àwọn ọfà kan wà tó yẹ pé tán bá ta fún yàn, tó bá yẹ pé ọkùnrin lẹ́ni yẹn, ẹ ó lè ta tù, ó lè yè bọ̀, á mọ̀ pé nǹkan mi òun, nǹkan sọ òun, ó lè lo nǹkan kó ṣe.
Ó lè jẹ́ after 10 years or 15 years or 20 years ní kinní ìmọ̀ tó wá sọ. Tí ò bá bá lákọ̀, ó lè pa. Ọlọ́fà ara ni ẹ pé inú ara ló ń gbé. So ó pọ̀ rẹpẹtẹ, a gbọ́dọ̀ sọ pé irú ẹ̀ ò yé wa tàdé jẹ́yàn dúdú, à ń tanra wa ni o. So ó possible pé gbogbo jàǹkárí wọ̀nyẹn náà ni ò tí ì ká tó fi ran àwọn ọmọ yìí. So gbogbo ẹ̀ ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yẹn náà ni, gbogbo ẹ̀ náà ṣẹlẹ̀, ó kúnra wọn ni.
Tó bá pọ̀ ọmọ yẹn ò dólóògbé sìn, á tó bí ọmọ ọdún mélòó nísìn?
Ah, ní ìsìn báyìí, ah, at least ó yẹ kó ti wọ bí 13, 14 years báyìí. Ó yẹ kó ti wọ bí 13, 14 years báyìí.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn, mo ní mo dárúkọ nínú àwọn akẹgbẹ́ yín tí ẹ jọ ń ṣeré orí ìtàgé táwọn náà dolóògbé, táwọn náà tẹnumọ́ ọ̀rọ̀ ọfà yìí. Bàbá, kí ni nǹkan tí àwọn èèyàn lè ṣe àbí ìgbésẹ̀ wo gan lèèyàn lè gbé tí ọfà yìí ò ní fi borí èèyàn in case tí wọ́n bá tiẹ̀ ta? Kí ni àwọn nǹkan, ṣé àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn ń lò àbí ìgbésẹ̀ téèyàn lè gbé tó jẹ́ pé èèyàn fi máa wà lákọ tí ọfà yìí tí wọ́n bá ta kò ní báyàn?
Kò sẹ́ni tí mímí ayé ò lè mí. Pé èèyàn kan wà lórí ilẹ̀ tó ń mí tí nǹkan ò lè ṣe, irọ́ ni, atanra wa ni o. Ṣùgbọ́n mo ti sọ ṣáájú náà, àwọn ọ̀rọ̀ tí mo sọ náà, mo ní àdúrà àti ìgbìyànjú ẹ̀dá ó ṣe kókó ní ìrìn àjò wa. Wọ́n máa lómi lọ́n mú bẹ̀, wọ́n náà máa bá wọn mú. Mọ́lẹ́po lọ́n ńlá, máa bá wọn la. Bọ́ níyọ̀ òun lọ́n fín, máa bá wọn fín. Dẹ̀ má fi àdúrà àti àwẹ̀ lẹ̀, nítorí pé gbogbo ẹjọ́ ń ṣiṣẹ́ fúnra wọn ni, gbogbo ẹjọ́ ń ṣiṣẹ́ fúnra wọn ni.
Bàbá, ṣùgbọ́n a ti rí àwọn kan tó sọ pé ó jẹ́ epo àbí bẹ́ẹ̀ ṣe sọ, bó jẹ́ iyọ̀ lọ́nà, bó jẹ́ epo lọ́nà, wọ́n ní àwọn jẹ́ ẹlẹ́sìn kan, ẹ̀sìn kan ò gbà wọ́n láàyè láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kí ni ká sọ sírú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ẹ ṣàbí ẹ mọ̀ pé n tí ẹ̀sìn dálẹ̀ ní ìrìn àjò adúláwọ̀, pàápàá jùlọ ní Nàìjíríà wa tá a wà yìí, n tí ẹ̀sìn dálẹ̀ n tó à ìyàwó kejì ló wà nílé mi. Ìyàwó àwọn èèyàn mọ ìyàwó mi àkọ́kọ́ yẹn, ọmọ Ìsẹ́yìn ni wọ́n. Bàbá tó bí bàbá tó dáa ni bàbá orí adé, kò sẹ́ni tí ò mọ̀ ní Gàndò. Ọmọ yẹn náà dẹ̀ da, ìyá náà dẹ̀ da. Kọ́lọ́n fi ọ̀run kẹ́ ìyá ìyàwó mi yẹn lẹ́nu. Nígbà tí ìrìn àjò èmi àti ẹ bẹ̀rẹ̀, èmi jẹ́ Christian, Muslim ni àwọn. Bàbá ti kú, ṣùgbọ́n tó kù fún ní bàbá tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tẹ̀blíkì ni wọ́n. Wọ́n sọ fún mi báyìí ni pé mi ò lè fẹ́ o. Wọ́n ní tí n bá máa fẹ́, pé èmi á lọ wẹ ìwẹ̀ kan. So they want me to compromise my religion nítorí pé mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ fẹ́ yàwó. Wọ́n ní wọ́n máa ó lé nǹkan kan tó máa ṣe, wọ́n máa wẹ̀wẹ̀ kan fún mi, wọ́n máa ṣe kinní kan fún mi. So èmi mo fẹ́ fẹ́ yàwó, wọ́n tún fẹ́ jẹ́ kí n practice religion yẹn. Tá a bá tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀, ń ta mọ̀ ní pé ẹ̀sìn tọkọ bá ṣe, òun ìyàwó máa ń bá ṣe. So ní à màá bá yín ṣẹ̀sìn, ó ti di dandan, ṣe bí ìyàwó mi tó máa ń ṣe lé wọn, mo gbọ́dọ̀ máa bá ṣe. Wọ́n ní irọ́ o. Wọ́n ní kémi fẹ̀sìn tèmi ṣe lẹ̀, ẹ̀sìn tán bí mi sínú ẹ̀ tó jẹ́ Christianity, kí n filẹ̀, kí n wá ṣe kí ni. Ibẹ̀ mo ti mi lè rántí ìwẹ̀ tó ń sọ pé kí n wẹ̀ báyìí, àjọ ń wora báyìí tó ń sọ fún mi ni. Èyí tó wà jọ mí lójú tó le jù ń bẹ̀, àṣé gbogbo ohun tí mò ń kó lọ fún wọn láti ìgbà tí mo ti lọ ń dáná tí mo ń ṣe, aṣọ ń kó sójú kan ni. Bí ìgbà tẹ́ pé ó dìgbà tí n bá ti agree proposal táwọn sọ, ọjọ́ tí mo wá kọ̀ jálẹ̀, wọ́n pè mí báyìí, gbogbo ẹ̀ náà lọ kó fún mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, ẹ aláàjì àfa mo onírọ́, àwọn ò tí fún mi lọ́mọ. Wọ́n ní tí nǹkan bá ṣe, màá mọ̀ pé nǹkan ń bẹ. Ìrírí pọ̀. Wọ́n ní tí nǹkan bá ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ sọ, òun náà mo ń sọ o. Ẹ̀sìn ṣe ń débi ìgbéyàwó, ẹ̀sìn ṣe ń débi ìfẹ́. Yorùbá ní ìfẹ́ òun là kọjá òfin ohun gbogbo. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́. Tí ò bá sì fẹ́, ìrìn àjò wa ò ní papọ̀. Tí ò bá sì fẹ́, àní jókòó báyìí, àní máa ṣe ń tà ń ṣe yìí.
Ó wọ́n ní àwọn ò fún mi níyàwó, tí nǹkan bá ṣe à máa mọ̀ pé nǹkan ń bẹ o. Èmi àtọmọ yìí, ìrìn àjò wa dẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Ìyá fọwọ́ sí, ẹni tó kù ń bàbá òun ni ò fọwọ́ sí. Àwọn tó dẹ̀ wà ń lù wọ́n tún fọwọ́ sí, wọ́n á wà láàrin. Ṣé màá padà lọlé nídìílé ń gbàgbọ́ tí bàbá mi jẹ́ wòlíì, tí ìyá mi jẹ́ evangelist, màmá lọ sọ fún wọn pé wọ́n mà ní kí n fi ẹ̀sìn lẹ̀, pé mo fẹ́ fẹ́yàwó, pé mo gbọ́dọ̀ wá ṣe ẹ̀sìn wọn ni o? Wọ́n dẹ̀ láwọn kankan tó máa ṣe kó tó di pé mo lè.
A tún pààrọ̀ orúkọ yín.
Ah!
Lè máa jẹ́ àáfàá Jubril.
Kò sí ní tí ò lè ṣẹlẹ̀, kò sórúkọ, orúkọ tó máa fún mi náà ni màá jẹ́. So wọ́n ti fi ẹ̀sìn yẹn scam wa gan. Ọlọ́run tá à ń sọ pé òkè lọ́lọ́run wà, kò ń ṣe pé bóyá amọ̀bi tó wà tó ní kálukú ń lọ bá tàlẹ́ wà. Ok, oníkálukú gan ti rí owó pẹ́pà tó pókè tó wáyé pé plane lọ ń gbé débẹ̀, kò sẹ́ni tí ò ní fẹ́ rọ́ Ọlọ́run. But àkọọ́lẹ̀ sọ fún wa pé Ọlọ́run wà, gbogbo adé nígbàgbọ́ pé Ọlọ́run wà. Àmọ́ bí wọ́n ṣe wá ń tú kinní yìí, they are just using it to build their financial monument for themselves. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni kọ́ máa lọ owó pẹ̀lú ìjọba ọ̀run. Ẹni tí kò bá ti ṣe báyìí, ẹni tí ò náwó báyìí, ẹni tí ò lówó báyìí, ẹni tí ò dá síṣẹ́ Ọlọ́run báyìí, àti orí ìjọba ọ̀run ẹ̀ á lè. Àwọn kọ́ lọ lọ́hùn. Ọlọ́run ló lè sọ pé ayé máa parẹ́ lọ́la. Ọlọ́run ló lè sọ pé òun máa steal ayé fún ìṣẹ́jú báyìí. Òun ló lágbára ẹ̀. So n tí wọ́n ti fi ẹ̀sìn ṣe, ó ti bà nǹkan jẹ́ tó pọ̀ rẹpẹtẹ, ó ti bà nǹkan jẹ́ gan.
Ẹ ṣeun gan, bàbá. Lórí ìrìn àjò ìyàwó yìí, báwo lẹ ṣe wá yanjú ẹ̀?
Ah, ara fílẹ̀ náà ni. Òun ni mo fi fẹ́ ìyàwó tó wà nílé mi yìí. Alálùbáríkà obìnrin ni. Nítorí pé òun mo sọ pé ńgbà tí mo padà tún ṣe wedding mi ní 2019, òun ni ìkejì tún dìde, ọfà kejì lẹ́lẹ́kejì tún dìde, ó dúró tì mí gan. Tóyàn bá níyàwó tó dáa, tó bá ní stroke, ó lè gbàbẹ̀ lọ. Ó dúró tì mí. So títí ayé, òun ni màá máa yìn títí ayé. Lẹ́yìn Ọlọ́run, obìnrin yẹn tún ni. Ah, ó ṣe bí inú ayé mi. Ah, èmi náà dẹ̀ fi ń ṣeré. Òun náà mọ̀ pé òun lọ́kọ tó dáa. Ìdòwú Ọbátẹ́rù Adépọ̀jù. Ah no, ó try, ó dúró tì mí gan, ó dúró tì mí gan. Stroke kò ń ṣe nǹkan kékeré, kò ń ṣe nǹkan kékeré. Ẹni tó bá ti mú rí, torí n tí wọ́n padà tún sọ fún mi wọ́n ní pé àwọn kan ní à tó bá jẹ́ pọ́wọ́ ọ̀tún àtọwọ́ òsì, pé à ọwọ́ kan ṣé nígbà tí èèyàn pé èèyàn ń gbàdúrà kó lẹ́ experience pé à ọwọ́ kan ló dáa, pé bóyá ọwọ́ ọ̀tún àtẹsẹ̀ ọ̀tún òun ló dáa ju ọwọ́ òsì àtẹsẹ̀ òsì ó dá o. So èmi ò gbé sórí nítorí ogun tó ti wá tó ti lọ, Ọlọ́run ti ṣẹ́ yẹn. Pé tó wá pé yẹn ni, torí èmi gan mo máa ń ra àwọn kan tó ní stroke, wọn balance ní ilé ni, wọn balance yẹn sì máa mọ̀ pé ah, ọpẹ́ ni fọ́lọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ ṣeun gan, bàbá. Colleague yín, akẹgbẹ́ yín tí wọ́n dolóògbé, ǹjẹ́ tí báwọn pàdé rí tíṣẹ́ ti jọ pa yín pọ̀, Òkè Mẹ́sì?
Ah, Òkè Mẹ́sì, ah, Tèmítọ́pẹ́ Saint, èèyàn tó lẹ́bùn gidi ni tọ́lọ́n dẹ̀. Ó wá dùn mí torí a pàdé níbi iṣẹ́ rí, nínú ìpàdé láti ríra lọ́dún náà lọ́wọ́ dàpé Lẹ́kì TV 8, ìpàdé láti ríra, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló ń jẹ́ fún mi pé torí nígbà tí Jeff grant interview gan fún ta gbọ́, èmi gan mọ̀ pé Òkè Mẹ́sì sick. Ìkan nínú àwọn ọmọ ẹ̀ tó jẹ́ òun kan ló sọ, àbúrò mi ni, ó wá ní ọ̀gá òun ni, òun ti gba fọ́ọ̀mù lọ́dún ẹ̀rí kó tó wá wá sọ́dọ̀ mi. Mò ń sọ̀rọ̀ ọdún bíi 20 ọdún sẹ́yìn, wọ́n ń pè ní Samoski. Òun ló jẹ́ kí n mọ̀, òun ni ọ̀rọ̀ wa fi connect báyẹn pé àbúrò mi ni ọmọ tó wà lọ́dọ̀, but ó tún ti padà sọ́dọ̀ ẹgbẹ́ ọ̀gá ẹgbẹ́ máa ń sọ̀rọ̀, kò sí wàhálà, ẹni tó bá ti kọ́ náà ni. Nígbà tí mo wá ń gbọ́ tí Jeff ṣe, tí mo tún wá ń gbọ́ ti Baron náà, tí Baron ní èmi ò mọ̀ pé Òkè Mẹ́sì gan wà nítòsí bí tó bá wà nítòsí, gbogbo ala máa gbárùkù tì àìmọye.
Tòsí bí ló wà.
Ẹ pé ó gbé ọ̀dọ̀ ṣebí a Àlímọ̀ṣọ́ yìí ni Baron wà. Àlímọ̀ṣọ́ yìí ló wà náà. So òun gbónú gbogbo interview tí Baron dẹ̀ sọ tó grant pé òun ṣe gbogbo ohun tó yẹ kó òun ṣojú òun ṣẹ̀yìn lórí ọ̀rọ̀ Òkè Ìmẹ̀sí, tó yẹ parẹ́ dẹ̀ ti yá, pé ìgbà tó tún padà sí ìlú tó lóun ń lọ, bóyá kóun lọ wọn family ẹ̀, òun ni tó tún ní tó ń sọ o. Pé òun ni àwọn dẹ̀ níṣẹ́ káwọn send owó ń gbà yẹn pé kó má wulẹ̀ lọ, pé òun ni ogun ìtú bẹ̀rẹ̀. Nígbà tó dẹ̀ grant interview pẹ̀lú Jeff, àwọn èèyàn tó dìde sí, nítorí pé ẹni tí ó bá ti ní ẹran ọ̀fẹ́ lára kò sí ní ó kù ọjọ́ kan ìṣẹ́jú àánú máa wá rí. So àwọn èèyàn wọn ní òní lé mọ́, wọn bá gbalé. Wọ́n ṣe gbogbo anything preparation for hospital, ó tún padà sí hospital, ó tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní ìsúnú ilé yìí kò lè sun inú ilé yẹn fún bíi ọjọ́ mélòó àbọ̀sẹ̀ mélòó, kò tí ì pósù kan lọ́n tún ní sickness yẹn tún kì í padà, tó tún fi dèrò hospital kó tó di pé ọlọ́jọ́ ó ní pé kó máa bọ̀. So ó kò sẹ́ni tí ò dùn, because tí talent bá ń lọ báyẹn, ìbànújẹ́ ló jẹ́ fáyé. Ẹ̀mí kan tí Ọlọ́run dá, ó dá fún gba èèyàn ni láti lè benefit lára ẹ̀, pé tó bá ti fail, àwọn gba èèyàn yìí náà máa fail. So oníkálukú ló ní purpose láti wá ṣe lórí surface of the land. Kò kún ṣe pé ẹ̀dá kò wálé ayé lásán. Ẹ̀dá tó bá ń rò pé bóyá òun wálé ayé yìí lásán, nítorí pé òun fúnra ẹ̀ kò tí ì ṣàwárí ara ẹ̀ ní. There's something we call 3D in philosophy. The first D òun ni discovery. Ẹ̀dá tó bá ti mọ̀ pé òun ò wáyé lásán, you will discover yourself. Kí ni ìtumọ̀ ayé? Kí ni mo wá ṣe ilé ayé yìí? Kí ni adániwáyé àtòrí tí mo gbé dání, kí ló fẹ́ kí n máa ṣe? You discover yourself. And the second D is develop. You develop yourself every day, every day, nítorí bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló dífá fún babaláwo tí ń dífá ọ̀rọ̀ ọ̀run. Babaláwo gan ò dífá ọ̀rọ̀ ọ̀run, ìfá ojoojúmọ́ ló wá ń dí báyìí. So àmọ́ tó máa ṣẹlẹ̀ in the next minute. So ìkẹta ni deploy. So application ni in philosophy. So ẹ̀dá ọkọ̀ lè sọ pé òun kọ̀ wálé ayé lásán, pé tó bá pa ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ó dà pé ènìyàn mọ́ bí ẹ̀rìn ẹ̀ ni. Bóyá ó possible kẹ́ni ẹ ti ya wèrè. Àwálé ayé lásán, purpose lọ́run ló fi dá gbogbo everybody. Purpose na lọ́run fi dá gbogbo wa.
Ẹ ṣeun bàbá. Láìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, ǹjẹ́ ìṣèrántí ijọ́ tí inú yín dùn jù àti pé kí ló ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ náà lọ́hùn?
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ yẹn sọ pé a ti wọ 20 years báyìí ọjọ́ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ tí mo kọ́kọ́ gba owó ní continuity ṣàkè, mo ní mo ti ń kọ̀tàn. Mo ń ṣe soundtrack náà, mo dẹ̀ ń kọ story fáwọn èèyàn. Apart pé bí mo jẹ́ script writer, story writer tún ni mí. Mo máa ń ta ìtàn fáwọn èèyàn dáadáa. Ọjọ́ tí mo kọ́kọ́ ọdún náà kẹ́ pé à sówó ìwájú mi lójú ni lọ́dún náà lọ́hùn, continuity tó bá máa gba 10,000, 15,000, á jẹ́ set àwọn ọ̀gá Ògúnmọ́dẹ́dẹ́ àbí àwọn ọ̀gá Bọ́bì tẹ́pọ́n ti mọ̀, àbí bí abirú àwọn tó yẹ pé ayé mọ̀ gọ́ngbà yẹn pẹ̀lú àwọn directors tó ń bá ṣiṣẹ́, like Tìjání Adébáyọ̀ nígbà yẹn, like Oscar Bọ́lájí, Wàsíù Adéyanjú, tó máa gbà láyé ìgbà yẹn, tó máa gbà 15,000. So nígbà tí ọ̀gá mi máa bá mi charge pé ah, ọmọ tó ti ń bá ọ̀gá mi èjì ìbẹ̀rù ni o, pé ẹni tó ti ń bá àwọn English setting ló ń bá ṣiṣẹ́, ah, kò ń ṣe kíní o. At the end of the day, wọ́n ń porúkọ producer yẹn, mo sì rántí, wọ́n ń pè ní Àdògàn. Ah, ó ní ah, àwọn tó máa fún ní ₦4, ₦3, ẹni tí ò tiẹ̀ ní gbówó yẹ pé ₦2 ló máa fún, 2,000 láyé gbà pẹ̀lú tó yẹ pé 5,000 ló máa fún. Ah, ó ti wọ́n jù o. Lọ́dún náà lọ́wọ́ fún mi ní 8,000. Mò ń sọ̀rọ̀, ẹ wò, 8K, 8,000 ní 20 years ago. Ẹ wo value ẹ̀. Inú mi dùn.
Wọ́n kọ́ yọ 5,000 mẹ́ẹ̀, mo kó fún ìyá mi. Bàbá mi mo kó fún. Ìgbà tí mo kọ́kọ́ jáde polytechnic, IT tí mo ṣe, owó tí mo kọ́kọ́ gbà, ìyá mi mo kó yẹn fún. So ìgbà tí mo wá ṣe IT tán, mo wá rò pé, ah, ó dà pé entertainment yìí náà ó ti ń wù mí lórí o. Bóyá wọn ò dẹ̀ fi mí lẹ̀ níbi iṣẹ́ tí mo wà, èmi mo kúrò ńbẹ̀. So owó tí mo kọ́kọ́ gbà yẹn, 8,000 lọ́dún náà lọ́hùn. So lẹ́yìn pé even ká tó kò ló kọ, àwọn èèyàn máa tip, wọn máa fún wa lówó, wọn ṣe gbọ́ ẹ̀, àwọn oúnjẹ tó ń fún wa, mo yọ 5,000, mo kó fún bàbá mi lọ́dún náà lọ́hùn. Ibẹ̀ ni bàbá yẹn ti rò pé nígbà tó wá padà tó délé, tó rà àwọn picture tí mo yà, ah, ìwọ àti Yomi Fash àti Bánkẹ́rì, torí bọ̀dá Yomi ló play lead iṣẹ́ àwọn ọmọ fàyàwọ́ ni iṣẹ́ yẹn lọ́dún náà lọ́hùn, Àṣàkẹ́ Ẹbọra tó ní crime nù. Bọ̀bọ́ yẹn, Ẹbọra ló fún ní agbára. So ó wá padà wá dé Èkó, ó wá ń lò sọ àwọn fàyàwọ́ ló wá ń bá ṣiṣẹ́. So inú mi dùn gan-an. Nígbà tó yá, mo rò pé bóyá máa rí lọ nìyẹn. Àwọn iṣẹ́ tó tún continue, bóyá ni mo fi gba ₦5, ọjọ́ 2,000, ọjọ́ 3,000, ọjọ́ 4,000. Ah, nígbà tó yẹ kó ti ọdún, èèyàn ṣe máa survive, èèyàn lọ gbà bẹ́ẹ̀ náà ni. So ọdún yẹn bọ̀, nígbà tó padà yá, à ń gba iye tó wù wá kó tó di pé àwa dé ìpele olùdarí. So ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ẹ sọ̀rọ̀ kan nígbà tẹ́ ẹ bá ẹ ní ẹ máa ń ẹ wà into crime.
Crime directing.
Crime directing.
Ẹ bá bi Don Richard, ó máa confirm mọ́ pé I know Àgbàlagbì crime director, because at least mo ti lo Don Richard sí crime movie láyé síkolo síkò fọ́ tí ó tiẹ̀ tí ì ṣe láyé Dixie. At least ó kéré jù, máa lò fún 10 láyé gbà yẹn tó yẹ pé no. So Don Richard ẹ̀ jíyàn kan tó yẹ pé no, entity object tó dáa nílé ayé kò kàn ń ṣẹ̀dá lásán. Gbogbo ìgbà yẹn, ó rí i pé tọ̀dọ̀ mi yàtọ̀. Ẹ rí i pé crime tán ti máa ń pọ̀ fọ̀ ńgbà yẹn kò ń ju crime Murphy Àfọlábí lọ. Murphy dẹ̀ ní fèsì fèmù ju àwa lọ, but lálímọ̀ṣọ́ àti ní gbogbo Ìbàràpá yẹn, wọ́n mọ Àgbàlagbì. No, ó wá rí i pé crime tèmi, tí n bá ní kó jalè, màá fún ẹ lọ́fọ̀ sí. So apart pé bóyá mo jẹ́ director, dialogue list ni mo tún jẹ́, torí mo máa ń dialogue yìí script, so inú ẹ̀ máa ń dùn gan. So living witness ni Don.
Ẹ ṣeun gan. Ìdí tó jẹ́ kí n béèrè ìbéèrè yìí ni pé gbogbo ìgbà tá à ń sọ yìí, a rí àwọn kan tó yẹ pé yes, wọ́n pọ̀ tí wọ́n ń ṣe crime yìí, àwọn bíi Austin Emmanuel. Gbogbo ìgbà yẹn náà, àwọn náà ń ṣe crime. Bàbá, ṣé ẹ mọ̀ Austin Emmanuel ní gbogbo ìgbà tí à ń sọ yìí?
Mo mọ̀ Austin Emmanuel, but a ń ríra báyìí, kò láǹfààní àti sí lórí set mi. Even gbogbo ìgbà tí mo wá ń padà gbọ́ tó rà akọrí pé àkọ́rí ni bọ̀, nígbà tí mo ń padà gbọ́ tó ń grant àwọn interview pé à òun, mo yẹ sọ pé kò sẹ́ni tí mímí ayé ò lè mi o, no matter bóyá perfect tó. So Ìtẹ̀lẹ̀ ó ti wà lórí set mi dáadáa dáadáa, ó ti wà lórí set mi. So Austin Emmanuel, bóyá ń hot tó ń hit ńgbà yẹn, ah, kò sí àǹfààní láti jẹ́ pé bóyá ó wà lórí set mi, ṣùgbọ́n ẹni tí mo mọ̀ dáadáa ni, ẹni tí yẹ pé àmọ́ a máa ń sọ̀rọ̀, a máa ń ṣe gbogbo ẹ̀. Ìgbà míì máa wà tó yẹ pé ó lè jọ̀rọ̀ production kan la máa sọ lórí àwọn nǹkan kan. So ẹni tí a jọ máa ń sọ̀rọ̀ dáadáa ni.
Gbogbo ìgbà tẹ̀dẹ̀ ń dárúkọ yìí, Ìtẹ̀lẹ̀ the Icon kò tí ì ní face ìyẹn gbà yẹn.
No, Ìtẹ̀lẹ̀ ti ní face, but what happen is that time ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìtẹ̀lẹ̀ ti ní face torí gbogbo ìgbà tá à ń sọ yìí, Ìtẹ̀lẹ̀ náà fún rẹ̀ ó ti ń produce, ó ti ń direct, ó ti ń produce, ó ti ń direct. Èmi dẹ̀ mọ ọ̀tọ̀ ni mo mọ Austin, mo mọ Tẹ́lẹ̀, Big Va, Crack, Jeff, mo mọ̀ ọ́ true o, Don Richard, torí apáti, torí ó dà pé dynamic kan wà nínú directing skills Don Richard ní Yorùbá film industry, because some people wọ́n believe pé ah, bóyá Ọmọ Ìgbò ni, ọmọ Yorùbá ni, ọmọ Oǹdó ni, but nítorí pé English settings ní Don wà, so gbogbo àwọn tó ń pa, torí when we are talking about crime nígbà yẹn, Yíbò náà wà pa, but wọ́n ní ká má máa sọ pé bí Yíbò film ní, English film ní, Nollywood movie, nítorí pé àwọn Yorùbá wọ́n wà ń bẹ̀ rẹpẹtẹ, Haúsá wà ń bẹ̀ nígbà yẹn. But ṣé mọ̀, a popular language tó máa ń sọ nípa iṣẹ́ Yíbò, àwọn ní English ẹ mọ̀ yí àwọn ṣebí at least ọ̀gá wa àgbà kí Uncle Yẹmí Ṣọládé, wọ́n dominate ní English, wọ́n pọ̀ rẹpẹtẹ. Muhammad Arab, wọ́n pọ̀ rẹpẹtẹ ń bẹ̀. Ben Cooper, there are many like that. Ọ̀gá wa Antalaniyan, gbogbo wọn wà ń bẹ̀ tẹ́gbẹ̀, they are doing well. Bàbá Jídé Kòsọ́kọ́, so they are doing well, they are doing so. Kò ń ṣe pé, but àwọn ló fẹ́ dominate ẹ̀, but adúpẹ́ pọ́n padà jágbà, because I could remember mi máa ń lọ winnings dáadáa nígbà regime Ejike Asiegbu. Ìjà ṣẹlẹ̀ gan ńgbà yẹn gan ní LTV 8 pẹ̀lú Uncle Jídé Àlàbí tó wà ní Silverbird ńgbà yẹn, lórí àwọn nǹkan kan báyìí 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 ni pé no, ẹ lè rọ́ àwa Yorùbá sẹ́yìn. Then number two ni pé ẹ̀yin fúnra yín ní Yíbò movie tẹ́ ń ṣe, English yìí Nollywood gbogbo ti Nàìjíríà ni, kò ń ṣe pé èèyàn kan ló fẹ́ dominate ẹ̀. So iṣẹ́ ti Don gbà yẹn, torí that time Don ló ń bá gbogbo wọn direct. Anybody, Justin ni, ṣé Ìtẹ̀lẹ̀ ni, ṣé Big Bar ni, everybody tó bá fẹ́ ṣe àwọn crack, ó ní iṣẹ́ wọn kan nígbà yẹn tó popular, Ìgúnnugun Ẹ̀yẹ Ayé ní language yẹn. Ẹni tó bá ti wo fíìmù yẹn gbà yẹn, igun crime ni. So gbogbo time yẹn, Don nìkan ló máa ń bá gbogbo wọn. So Murphy is a big producer, a big director. Òun náà dẹ̀ láwọn tó ń bá iṣẹ́ tó pọ̀ rẹpẹtẹ, but tẹ́mọ̀ side ti Don òun làá fìsì. Èmi bá Don ṣiṣẹ́ dáadáa, mo gain lára Don dáadáa, Don bá mi ṣiṣẹ́ dáadáa, ó mọ̀ mí dáadáa.
Ẹ ṣeun gan, bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fún wa. Àmọ́ olóore sà, àwọn máa rí yín bá.
Àmín.
A dúpẹ́ sà.
Yes, ma'am.